Ní Ọ̀yọ́, arákùnrin kan gbin kaṣú. Kaṣú tárákùnrin yẹn gbìn, àwọn Fúlàní wa wọ́n kó màálù lọ́bẹ̀, wọ́n wá jẹ kaṣú ẹni yẹn ní ìlú Ọ̀yọ́. Ẹni yẹn wá lọ sọ àwọn nǹkan máa ra kaṣú yẹn. Tí màálù bá ti kẹnu bọ kaṣú yẹn, ó dọ̀rọ̀ alákejì. Wọ́n wá lọ fẹjọ́ sùn ọlọ́pàá. Ọlọ́pàá wá lọ àrẹ́sì àwọn tó so nǹkan mára kaṣú wọn wípé ṣé wọn mọ̀, ṣé wọ́n fẹ́ pa màálù ni, ṣé wọ́n mọ̀, wọ́n kúkú mọ̀ pé kí màálù bá ti jẹ nǹkan yẹn yóò kí ló dá lè so nǹkan mọ́ ara igi wọn. Àwọn yẹn wọ́n béèrè pé àwa la ní nǹkan wa, ìtọ́ bá wù wá la lè fi sọ. Wọ́n lọ sẹ́wọ̀n o, wọ́n kó wọn lọ police station o, wọ́n fojú wọn rí màbò.
Wọ́n lu ẹ̀wọ̀n.
Ṣé àmọ̀ pé ìjọba ní bí àjàrà àdúgbò?
Tá a bá sọ pé African method, ó ti yá àwọn èèyàn kan, ṣùgbọ́n kó lè kún délẹ̀délẹ̀, ẹ bá wa ṣàlàyé ẹ̀. Kí ni African method?
Bàbá tó ní pé a máa dòkà láti sọ́sà yìí sì tó tún sọ in 1976 Ọbásanjọ́ gba ìjọba as head of state.
Hmm. Hmm.
Tẹ̀lé Clark olówó ní South Africa nígbà yẹn, Peter Clark. Ọbásanjọ́ wá sọ pé tá a bá bá wọn sọ́dún òyìnbó tá a bá gbọ́, ẹ jẹ́ á kó nǹkan tá a ní láfíríkà, nǹkan dúdú, ká lọ fi bóyìnbó jagun. Ibi tẹ́mi lọ.
Hmm. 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 Àwọn èèyàn kan náà ti ń sọ tipẹ́, wọ́n ní ẹ dira o, ẹ dira o, wọ́n ní bẹ́ẹ̀ yóò bá dira, wọ́n ní àfi kéèyàn máa ṣe gbogbo àwọn oògùn abẹnugọ̀ngọ̀.
Bàbá, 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 yẹsà wàhálà tá a nílé ní Usman Dan Fodio ló dá sílẹ̀.
Ṣé ẹ̀yin náà fọwọ́ sí bẹ́ẹ̀?
Ó ní nígbà tó ń bọ̀ wá, ó ní Ọlọ́run ti sọ fún wípé Nàìjíríà ilẹ̀ bàbá òun ni láti òkè ọya títí dénú omi. Àwọn sì ti rẹ́dì láti gbà. 1804 ló sọ̀rọ̀ yẹn.
Hmm.
Ṣé bàbá Fúlàní wọ Nàìjíríà ní 11th century?
Hmm.
Ẹ̀ẹ́dá máa gùn tàn yẹn gùn, ṣùgbọ́n gbà tó dijọ́ kan, ṣé àmọ̀ pé nínú gbogbo bí wọ́n ṣe bí àwọn Fúlàní ṣe rọ́wọ́ mú ní òkè ọ̀yà, stéètì méjì péré ni wọ́n rí gbà. Wọ́n rí bọ́ọ̀lù gbà, ẹ̀ka nẹ́bì ló sì ń jọba títí dọ̀là. Wọ́n bá wọn jà àwọn other state lẹ́yìn yẹn kò síbi tán gbà.
Hmm.
Ṣùgbọ́n ẹ̀mí that Fulanism yí pé láti òkè lọ́wọ́ sísàlẹ̀ àwọn làwọn ní láti etí òfò inú yọ wọn lẹ́nu. Ṣùgbọ́n kìíní kan dá mi lójú, túbọ̀ sún túbọ̀ sún, tó bá dákòókò kan èyí ó kọjú sí i.
Hmm.
Kò burú tá a bá dismember o. Catalonia, Cambodia, Haiti, Palestine, ìlú kékeré Kashmir, gbogbo ni wọ́n yẹ kúrò lára India, yẹ kúrò lára ilé, yẹ kúrò lára tọ́ yẹ wọ́n lẹ̀ dàdó. Eritrea ó yẹ kúrò lára Ethiopia, gbogbo wọn lẹ̀ dàdó, kò lẹ̀ sí tó ṣe wọ́n lẹ̀ ní. Táwa náà bá ṣe bẹ́ẹ̀ kò bàjẹ́, ṣùgbọ́n ẹ jẹ́ kọ́kọ́ dé ìjọba ríjíọ̀n wò náà gẹ́gẹ́ bá ṣe dánwò nígbà àkọ́kọ́. Tá a bá mú tẹ̀síwájú tí ò bá wá pépọ̀ wá, a lè dismember ká mọ̀ lọ lé wa. Àwọn wo ló fìyà jẹ wá? Àwọn wo ló ń pọ́n wa lójú? Bàbá, kì í ṣe àwọn bandit, kì í ṣe Boko Haram, ìjọba gẹ́gẹ́ ló sọ wá ní dáadáa lónìí. Ìròmí tí ń jó lókè, onílù rẹ̀ ń bẹ lábẹ́. Tíjọba ò bá máa ràn wọ́n lọ́wọ́, tàbáwọn tó wà nípẹ̀lú ìjọba náà bá ràn wọ́n lọ́wọ́, níbo ni wọ́n ti rówó ra AK-47 náà fi ká?
Hmm.
Ọ̀pá ni màlúù wọn fi ń da, ọ̀pá ni Fúlàní ó fi da màlúù wọn lónìí. AK-47, AK-49 náà fi da màlúù, ta ní ìrà fún wọn? Gbogbo àwọn tí wọ́n jápa, wọ́n lẹ́tọ̀ọ́ láti jápa torí pé wọ́n ti tó ogun mú wọn economically ní Nàìjíríà. Ṣùgbọ́n tó bá jápa sọ̀rọ̀ ẹgbẹ́ iṣẹ́ wo ni wọ́n ṣe? Bàbá, mo ní fídíò kan lọ́wọ́. Arákùnrin yẹn kúrò ní Nàìjíríà, Yorùbá ló sọ, àgbàdo ló yan. Ibi tó ti yan àgbàdo kò jìnnà sí Gatwick International Airport.
Hmm.
Mo ní fídíò yẹn lọ́wọ́.
Èmi náà rí.
Ìyẹn àgbàdo, ó sì kúrò ní Nàìjíríà.
Hmm.
Ibẹ̀lẹ̀ ti wá wò ó pé pẹ̀lú àgbàdo yíyẹ kú you have a robust economic life. Ẹni pé kò possible.
Hmm. Hmm.
Kì í ṣe pé ká jápa bọ̀, ẹ jẹ́ àjápa with threat, kí la fẹ́ lọ sí náà. Èmi máa ń rí lápákàtà àwọn tó jápa kò sí fíṣẹ̀ fún wọn kí lọ́jọ́ ọ̀la wọn.
Hmm.
Ìgbà tí ò bá sábòjúsùn kò sí tẹ́yìn ò lè ṣe.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. D-Fash Express Logistics Services. Your convenience is our priority.
Mo láyọ̀ láti kí yín káàbọ̀ sórí ètò níbi tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Pẹ̀lú mi ní dédé àsìkò yìí lójú òpó wa ń bí, mo ní Comrade Fẹ́mi Babalọ́lá. Mo kí yín sà.
A kú ìpàdé tòní.
Ẹ ṣeun.
A dẹ̀ kú program tá a fẹ́ ṣe.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀. Ẹ bá wa dárúkọ yín gan lẹ́kùnrẹ́rẹ́ fáwọn tó wò yín.
Orúkọ mi ni Comrade Fẹ́mi Babalọ́lá. Mo jẹ́ ẹni tó máa ń sọ̀rọ̀ lórí rédíò àti tẹlifíṣàn ní gbogbo ilẹ̀ Nàìjíríà.
Ẹ ṣeun, ẹ ṣeun. Tó nípa ọ̀rọ̀ àwùjọ, ohun tó ní nǹkan ṣe pẹ̀lú fídíò kan tó ń jà rìnrìn lójú òpó ayélujára níbi tí a ti rí àwọn Fúlàní kan tí wọ́n mú àdá tí wọ́n sì ń bẹ́ àgbàdo bí ìgbà téèyàn ń sánko fáwọn màálùú wọn láti jẹ. Eléyìí ó mú kó ní kálukú ọ̀pọ̀ àwọn èèyàn kí wọ́n máa sọ èrò tiwọn. Ṣùgbọ́n nígbà tẹ́ rí fídíò yẹn, kí ni tó wá sí yín lọ́kàn?
Mo rí ìrẹ́jẹ, mo rí ìwà ìjẹgàba, mo rí ìwà ta ní òmù mi, mo rí ìwà ìjọba ń bẹ lẹ́yìn mi, kò sí tí mi ò lè fara mi ṣe. Mo rí ìwà wípé mo ju òfin lọ. Mo rí ìwà wípé àwọn kan wà abẹ́ òfin náà wà. Mo rí ìwà wípé tó bá tiẹ̀ ṣẹlẹ̀ tán, kí ni wọ́n fẹ́ fi mí ṣe kan? Nǹkan tí mo rí nù. Mo rí wípé a gbé ẹ̀yà kan ga ju ẹ̀yà kan lọ. Mo rí wípé ní gbogbo ọ̀nà ni wọ́n ti wò yí pé kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ sáwọn táwọn bá ṣe nǹkan táwọn ṣe. So kẹ́rẹ́ tó wá sọ́kàn mi ni pé ṣé orílẹ̀-èdè gidi la wà yìí? Sórílẹ̀-èdè tá a wà yìí tó ṣe mú yangàn láwùjọ? Sórílẹ̀-èdè tá a wà yìí, ǹjẹ́ a lè fọwọ́ gbáyà pé ní tòótọ́ orílẹ̀-èdè tí gbogbo wa jọ ní ni? No egalitarian principle. Kì í ṣe society tá a lè fọwọ́ gbáyà. Mo rí i pé àwọn kan wà ní corridors of power tí wọ́n ń da omi àlàáfíà Nàìjíríà rú. Èyí tó ṣe pé wọ́n fi òfin tì wọ́n lẹ́yìn, torí tẹ́ bá wo fídíò yẹn, ẹ rí àwọn tí wọ́n wọ aṣọ agbófinró tí wọ́n sì dúró níbi tí wọ́n ti ń bẹ́ àgbàdo, tí wọ́n ń sọ àwọn tó ń bẹ́ àgbàdo. Eléyìí jẹ́ ìwà kílẹ̀ ẹ̀jẹ̀ gangan àjò yìí lọ, àwa lá ní Nàìjíríà, ẹ̀yin kọ́ lẹ ní.
Ó dà, àwọn kan ń sọ pé lórí bí wọ́n ṣe ń bẹ́ àgbàdo yẹn pé bóyá ilẹ̀ ẹlòmíì tó jẹ́ tilẹ̀ Fúlàní, wọ́n ní bóyá bẹ́ẹ̀ ni wọ́n ti ṣerú ẹ̀. Ẹ gbọ́, kí ni tí ẹ lè sọ?
Kò rí bẹ́ẹ̀ o. Kò sí ilẹ̀ Fúlàní kankan láti lè sọ àgbàdo sílẹ̀ tí yóò wù àti tó bá lo irrigation. Níbi tá a dẹ̀wò yẹn, wọn lo irrigation torí ilẹ̀ olóoru làwọn ti wá tá à ń pè ní desert. Òjò kì í sábà rọ̀ lọ́dọ̀ wọn. Ìdí nu tó ṣe pé wọ́n máa ń wá síbi tí pápá oko tútù wà tí wọ́n ti da ẹran wọn wá, ìyẹn greener pasture, níbi tí wọ́n da ẹran sí. Àwọn èèyàn wa níbí ni wọ́n gbìn. Tí bá sọ pé àwọn èèyàn wa, ó bẹ̀rẹ̀ láti Taraba níbi tí ilẹ̀ ti lọ́ràá tó ti lójú with lush vegetation. Àwọn ni wọ́n gbin àgbàdo yẹn. Iṣẹ́ táwọn wá ṣe ni pé káwọn gé àgbàdo yẹn fún màálù tí wọ́n ká bá lè jẹ. Wọ́n ń fìdí ẹran tiwọn láti lè jẹ. Wọ́n lè da ebi sílùú. Kò lè sọ́wọ́ òfin tí ó mú wọn nítorí pé ẹ̀rù ń ba ẹni tó wà lórí àpèrè wípé òun fẹ́ wọlé ẹlẹ́ẹ̀kejì nínú ìjẹ́ kó lè sọ̀rọ̀.
Tí n bá gbọ́ yín yé dáadáa, ohun tí ẹ̀ ń gbìyànjú àti sọ báyìí ni wípé ẹ̀rù ń ba ààrẹ Tinubu láti sọ̀rọ̀ lórí ẹ̀.
Mo sọ jù bẹ́ẹ̀ lọ, ẹ̀rù ń ba Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè nítorí ìgbà kejì tí ń dùn lọ́wọ́. Ẹ jẹ́ kí n gé fún yín báyìí. Láìpẹ́ jọjọ, ilé ìgbìmọ̀ aṣòfin jókòó. Wọ́n ní àwọn ń wò ó bóyá kẹ́kọ̀ọ́ máa lo ọdún 5 kó jẹ́ táàmù kan ni wọ́n máa wá tí ò ní sí táàmù kejì. Mo wà lára àwọn tí wọ́n fòun léde pé mo fara mọ́. Torí pé ẹ̀rù táàmù kejì yẹn gangan ni ò ní jẹ́ kẹ́ lè tètè ṣe nǹkan gidi tó yẹ ká mú ṣe. Àbí ìgbà tá a sí ní Banana Republic, débi pé èèyàn kàn Wọ́n dẹ̀ tún dí okùn tí wọ́n máa ń so iná mọ́, wọ́n dẹ̀ fún ní ẹ̀wọ̀n 45 months. Ṣùgbọ́n Bello jí owó ní Kogi, kò sí dábì ṣe. Ìran Fúlàní ń pààyàn káàkiri, kò sí dábì ṣe. Wọ́n sọ̀rọ̀ bàjẹ́ débi pé nígbà tí Buhari wà níbẹ̀, wọ́n ní ká mọ̀ pé wọ́n ní terrorist group. Á lè mọ̀ pé ìdájẹ́nu tẹ̀báwò nǹkan tí United Nations sọ. United Nations sọ pé àjọ nínú àwọn àjọ tó ń dẹ́rù bàyàn tó ń ṣe púpọ̀ mẹ́ẹ̀dá láyé, Fúlàní ní igbá kẹta wọn. Number three most difficult terrorist group in the world. Àtàní wọn níbí ní Nàìjíríà. Ṣùgbọ́n nǹkan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi gbójú àga sí wọn, ẹ̀rín náà bá wọn rí.
Ó dáa, níbi tọ́rọ̀ wá dé yìí, tá a bá tún ní àwò láti bí yìí, á rí i pé ọlọ́pàá ó wà nínú fídíò yẹn níbi tó ti gbébọn tán dúró ti àwọn tó ń bẹ àgbàdo alágbàdo fún màálù jẹ yẹn níbẹ̀. Àwọn kan wá ní ara mi lélẹ́yìí o, wípé wọ́n lẹ́ni lẹ́yìn, ṣùgbọ́n ọlọ́pàá wà níbẹ̀. Ta ni ká bú, ta ni ká yìn lórí ọ̀rọ̀ yẹn?
Kò sẹ́ni dáàbò bí ò ṣe ìjọba àpapọ̀. Ẹ jẹ́ kí n sọ kinní kan, ọ̀nà méjì lágbà wo àwọn ọlọ́pàá tó wà níbẹ̀. Ní àwọn àkókò kan ní ọdún 1983, ìgbà tá a parí ìbò tán, eléyìí tó lọ ní kí wọ́n mọ̀ jẹ́ ọmọdé nígbà yẹn. Ogun bẹ́ sílẹ̀, ogun kékeré kan ra bẹ́ sílẹ̀ lórí lágbájá ló wọlé, kúdọ̀là kọ́ ló wọlé. Ìgbà yẹn ni àwọn ẹgbẹ́ Awólọ́wọ̀ sọ pé àwọn NPN wọ́n ti rán aṣọ ọlọ́pàá fún àwọn kan láti dàbí agbófinró tí wọ́n dẹ̀ ṣe ọlọ́pàá. Eléyìí tó túmọ̀ sí pé àwọn tá a rí ní gbogbo wọ́n lè mọ̀ jẹ́ from the Nigerian police or from the Nigerian army. Ó ṣe pé wọ́n dá aṣọ ró wọn ni. Èèyàn lè wọ camouflage sójà láti máa fi ṣiṣẹ́ bí. Èèyàn lè wọ camouflage àwọn ọlọ́pàá láti fi ṣiṣẹ́ bí. Ṣùgbọ́n ta ló ràn fún wọn? Àwọn ọ̀tọ̀kùlú. Àwọn àgbà tó yẹ ká wà nídìí mọ́jì ó bàjẹ́ kí wọ́n tó bà nǹkan jẹ́. Àwọn tó wà nínú ìjọba, àwọn ni wọ́n wọ́wọ́ tí wọ́n rán wàṣọ yẹn fún wọn. Màá dẹ̀ mú àpẹẹrẹ wá. Ìgbà tí Jonathan wà ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní nǹkan tẹ́ ń pè ní Boko Haram, ó lọ́nà mẹ́ta ni wọ́n wà. Wọ́n ní wọ́n wà láàárín àwọn tí ń ṣòfin, wọ́n wà láàárín ẹ̀ka ìdájọ́, wọ́n wà láàárín ẹ̀ka aláṣẹ, executive, judiciary and the legislature. So wọ́n ti wọ ọbẹ̀ lọ láwọn ẹ̀ka dáhùn sọ yìí. Àwa ní sọ pé torí wípé abáṣọ lọ́rùn wọn káwá pè wọ́n pé sójà ni wọ́n tàbí ọlọ́pàá, wọ́n lè rán sọ fún wọn. Ṣùgbọ́n ta ló ràn àwọn tó wà níjọba?
Ó dáa, ṣé àwa fẹ́ sọ wípé ọlọ́pàá tó wà níbi ọ̀dọ̀ àwọn Fúlàní ńjọ́ náà tí wọ́n ń hùwà burúkú yìí, ṣafẹ́ ní ayédèrú ọlọ́pàá ni wọ́n jẹ́?
Àwọn sọ bẹ́ẹ̀. Ìdí òní ká ní gbogbo ẹnu sọ bẹ́ẹ̀ with the tone of finality ní pé ayédèrú ọlọ́pàá àní sọ bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé àwọn ọlọ́pàá ti wà ní kọ́, tó jẹ́ pé wọ́n fún lówó láti ṣiṣẹ́, ṣé mọ̀ pé obey the last order ni àtẹ̀mọ́ bíi tí command ti wà. Bàbá, àti níbi tí àwọn èèyàn wa lókè ọ̀yà wọ́n wá sápá bí wọ́n fi mọ́tọ́sáìkù gbá yín. Ọlọ́pàá ti bí dẹ̀ mú wọn, wọ́n mú wọn lọ police station, wọ́n lè pè wọ́n látàbújá pé ká fi wọ́n sílẹ̀. Ìyẹn tó kọ́. So ó lè ṣe pé láti ọwọ́ náà látòkè náà ni wọ́n ti sọ fún ẹ pé ká wá ṣiṣẹ́ yẹn. Wọ́n pààyàn ní Ìgàngán lọ́yọ̀ọ́ State nígbà kan. Àárín wọn máa dẹ̀ fún wọn, wọn àdẹ̀rẹ́ nìkan kan mú. Ṣé kò wá yé wa ni? Ó yé wa púpọ̀ jù. Ṣùgbọ́n tá a bá ní ká wí, kí ló mọ̀ jù àfi ká bẹ̀lẹ̀ ṣe.
Ó dáa, pẹ̀lú fídíò náà tó ti wà káàkiri, tó sì dájú wípé kò fẹ́ẹ̀ sẹ́ni tí ò tí ì rí fídíò náà, táwa náà sì tún ń fi hàn nínú fídíò tá à ń ṣe lọ́wọ́ yìí. Lórí ẹ̀, àwọn kan ní láti fi hàn pé lóòótọ́ kíjọba lè fọwọ́ ara wọn mọ́, káwọn èèyàn sì lè gbà pé lóòótọ́ ìjọba ò lọ́wọ́ ńbẹ̀, àfi kí wọ́n fi àwọn tó wà nínú fídíò yẹn jófin, bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ọlọ́pàá yẹn àtàwọn Fúlàní tó wà níbẹ̀. Ṣùgbọ́n táwọn kan sọ ni pé wọ́n ní òfu ọjọ́ kejì ọjà ni, wípé àwòmọ́jú ládìyẹn wà àgbàdo lóògò lọ̀rọ̀ náà. Ṣé bẹ́ẹ̀ ló máa rí lójú ìwòye tiyín?
Bí èdè tẹ́ ẹ pè kẹ́yìn yẹn bẹ́ẹ̀ ni ó ti rí. Nítorí pé ìlú tá a bá ti fẹ́ràn òtítọ́, mọ̀dàrú làwọn máa ṣe. Ní Nàìjíríà, a fẹ́ràn òtítọ́. Nítorí yẹ kó ṣẹlẹ̀ ní tẹ̀sán, there are two things o. How it should be, but what it is now. Bó ṣe yẹ kó rí, ṣùgbọ́n bóun ló ṣe gbà báyìí. Fún àpẹẹrẹ, ìgbà tó ti bá a ní fídíò yẹn, tíjọba náà ní, ó yẹ kẹ́ fi àwọn tó wà nínú kẹ̀kẹ́ fi wọ́n jókè. Ṣùgbọ́n ẹ dákun,
Rèé. Ó dáa, níbi tí a tún wá dé yìí, ọ̀rọ̀ ìṣèjọba tí wọ́n ń pè ní pé kí ọlọ́múdọ́mù yẹ̀gbẹ́ táwọn èèyàn ń sọ, ìyẹn pé kí a ṣe ní regional system of government eléyìí tí wọ́n ń ṣe tẹ́lẹ̀. Ẹ gbọ́ lórí ẹ̀, ṣé ìyẹn lè wá gbódẹ́kun pé kí ẹ̀yà kan máa tẹ òmíì mọ́lẹ̀ gìràgìrà bí?
Bàbá,
Àgbọ́yé.
Bíbélì ní Nàìjíríà 2014 la kọ́. Ló máa ń pè ní Confab 2014. Gbogbo nǹkan tẹ́ ẹ sọ pátápátá ló wà nínú confab yẹn tá a gbé lọ́wọ́ Jonathan. Tíjú àní Buhari jù sínú kótó tí wọ́n fi ń kólẹ̀, ó lòun ò ní fọwọ́ kàn án. Níbẹ̀ láti pèsè fún ọ̀rọ̀ tẹ̀sán parliamentary system of government, regional system of government, fiscal federalism. Tí mẹ́tẹ̀ẹ̀ta bá ti wà ní place, ó tán. Àwọn wíkì center òkè òní lágbára mọ́. Àwọn ìjọba region, àwọn náà máa lágbára. Tá a bá lè rí kíní yìí ṣe, òpin dé bá gbogbo wàhálà àti làásìgbò tó wà ní Nàìjíríà. Kò ní sí wọ́n lọ jù mí, èmi ni mo jù ọ́. Ṣé mọ̀ pé ìgbà tá a bẹ̀rẹ̀ ní 1921, nǹkan tá a fi bẹ̀rẹ̀ nìyẹn. Region by region la dá dúró. Ìlú dẹ̀ ń dàgbàsókè. Ìgbà tó pọ́jú ẹ̀pọ̀ nígbà tí a lọ ní abẹ́sẹ̀ federal system. Ṣùgbọ́n àwọn náà ti rí pé kò bẹ́ẹ̀ wá báyìí. Ó wà nínú nǹkan tí mo mọ̀ pé àwọn ilé ìgbìmọ̀ aṣòfin sáré báyìí ká bọ́ sí parliamentary system of government àti regional government.
Ó dà, gbogbo wa la mọ̀ wípé bí ìṣòro bá débẹ̀ dá, gbogbo ọ̀nà lẹ̀dá ò máa fi wá ọ̀nà àbáyọ. Bó bá ṣe ń lo ọ̀nà àbáyọ A, yóò máa tún lo ọ̀nà àbáyọ B. Àwọn kan sọ wípé pínpín ìyẹn ti ẹ̀yà kọ̀ọ̀kan, pé kí ẹ̀yà Yorùbá pín tá a mọ̀ sí Yorùbá Nation, pé kí àwọn ẹ̀yà míì náà tó pín, kóníkálukú ó dúró. Àwọn kan ní ìyẹn gangan lọ́nà àbáyọ, pé regional yẹn ò lè ṣe é. Kí ni tẹ́ lè sọ nípa yẹn?
Tá a bá ti lè embrace regional, a ti embrace pínpín díẹ̀. Èmi ò fẹ́ ká pín, ká wà lójúkan gẹ́gẹ́ bí Nàìjíríà. Kò burú tá a bá dismember o. Catalonia, Cambodia, Haiti, Palestine, ìlú kékeré Kashmir, gbogbo ni wọ́n yẹ kúrò lára India, yẹ kúrò lára ilé, yẹ kúrò lára tọ́ yẹ, wọ́n lẹ̀ dá dúró. Eritrea ó yẹ kúrò lára Ethiopia, gbogbo wọn lẹ̀ dá dúró. Kò lẹ́sí tó ṣe wọ́n lè ní. Táwa náà bá ṣe bẹ́ẹ̀, kò bàjẹ́, ṣùgbọ́n ẹ jẹ́ kọ́kọ́ dé ìjọba region wò náà gẹ́gẹ́ bá ṣe dánwò nígbà àkọ́kọ́. Tá a bá mú tẹ̀síwájú, tí ò bá wá fẹ́ bọ̀ wá, a lè dismember ká mọ̀ lọ́lé wa.
Tọ́ ó dà, ẹ lọ́wọ́ kan náà, ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀, ẹ jẹ́ ń padà lọ sínú ọ̀rọ̀ olókodé ìyẹn iṣẹ́ àgbẹ̀, torí ebi, ariwo ebi ń pa wá, ebi ń pa wá làwọn èèyàn ń pa lásìkò tá a wà yìí, tó túmọ̀ sí wípé ọ̀pọ̀ àgbẹ̀ ni ò lè lọ sóko mọ́. Ariwo tọ́pọ̀lọpọ̀ sì ti ń pa láti bí ọdún díẹ̀ sẹ́yìn nìyẹn, ó ti wá ń dojú ẹ̀ po ní báyìí. Ǹjẹ́ nǹkan kan wà tí èèyàn lè ṣe tá a mú káwọn àgbẹ̀ lè máa padà sóko báyìí?
Ó wà lọ́wọ́ ìjọba, ó dẹ̀ wà lọ́wọ́ àwa gangan fúnra wa. Security is everybody's business. Ká dáàbò bò ló gbogbo alájẹ, ká sowọ́pọ̀ láti ṣe. Ẹ̀yẹ wo àpẹẹrẹ ní Katsina, níbi tí Buhari ti wá, kán tó wọnú oko wọ́n á sanwó. Àwọn àgbẹ̀ sanwó fáwọn bandit kán tó wọnú oko. Bẹ́ẹ̀ ní Taraba, bẹ́ẹ̀ ní Plateau, bẹ́ẹ̀ ní Nasarawa, bẹ́ẹ̀ ní Benue, bẹ́ẹ̀ ní káàkiri gbogbo àwọn òkè ọ̀yà bẹ́ẹ̀ àti Middle Belt. Ọ̀dọ̀ wa mi ló dàbí ẹ pé kò sẹ́ni tí ó sanwó fẹ́ nìkan bó pé yóò wọnú oko. Ṣùgbọ́n ebi tó wà nílùú yìí, wọ́n ti kọ́ ọ̀hún kankan pé gbogbo wa ká padà lọ sí ibi iṣẹ́ àgbẹ̀. Ká mọ̀ fi ẹnu lásán ti iṣẹ́ àgbẹ̀. A lè dẹ́kun rẹ̀ tíjọba bá gbéra rí pé òkè o. Ní tí wọ́n ń pè ní ìgbésùnmọ̀mí àti lásìkò yìí, wọ́n ní agbára láti ṣe. Ṣé ní kágbára wọn bá ká wọn? A lè ṣẹ́wọ́ sáwọn tó wà lókè náà pé ká wá ràn wá lọ́wọ́. Fún àpẹẹrẹ, nínú newspaper lẹ́nìí, Nàìjíríà ti lọ sí peacekeeping force ní country kan láfíríkà. Wọ́n lọ dáàbò bò wọ́n torí pé wọ́n ní wàhálà wà bẹ́ẹ̀. Wọ́n wà Nàìjíríà gọọmẹ̀ntì wá rán àwọn agbófinró wa lọ. Tá a bá lè débẹ̀, àwọn náà lè ṣẹ́wọ́ sáwọn tá a lágbára jùlọ. Àwọn tó lágbára jù wá lọ lágbàáyé, we can be call on them that they should come for our help in Macedonia. So tá a bá rí nǹkan yẹn ṣe, yóò dẹ́kun àwọn wo ní dà wá láàmú. Àwọn wo ló fìyà jẹ wá? Àwọn wo ló ń pọ́n wá lójú? Bàbá, kì í ṣe àwọn bandit, kì í ṣe Boko Haram, ìjọba gangan ló sọ wá ní tata lónìí. Ìròmí tí ń jó lókè.
Ọ̀pá ni màlúù wọn fi ń da, ọ̀pá ni Fúlàní ó fi da màlúù wọn. Lónìí AK-47, AK-49 náà fi da màlúù. Ta ní ìrà fún wọn? Àwọn wo ní fún wọn? We call them the military industrial complex.
Ó dà, lákòótán ní báyìí, kí ni àwa lè pè ní ọ̀nà àbáyọ gan lónìsàn? Torí gbogbo eléyìí tí à ń sọ pé ó pé ìjọba, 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 àwọn èèyàn ń sọ pé wọn ò ṣẹ̀ṣẹ̀ máa kégbe síjọba pé kò sí tó ń tìdí ẹ̀ yọ. Ọ̀nà wo gangan yàtọ̀ sí pé tí ìjọba dé sáà ń sọ pé ká pè ìjọba, ká pè ìjọba, ǹjọ́ ọ̀nà kan míì wà?
Ee bàbá, ẹ jẹ́ ká gbé báyìí, ìjọba náà ló lórí gbogbo ẹ̀. Má dẹ̀ sọ ìdí mo sọ pé ìjọba ni. Ní Ọ̀yọ́, arákùnrin kan gbé kaṣú. Kaṣú tárákùnrin yẹn gbé, àwọn Fúlàní wa wọ́n kó màlúù lọ́bẹ̀, wọ́n wá jẹ kaṣú ẹni yẹn ní ìlú Ọ̀yọ́. Ẹni yẹn wá lọ sọ àwọn nǹkan máa ra kaṣú yẹn. Tí màlúù bá ti kẹnu bọ kaṣú yẹn, ó dọ̀wọ́ alákejì. Wọ́n wá lọ fẹjọ́ sùn ọlọ́pàá. Ọlọ́pàá wá lọ àrẹ́sì àwọn tó so nǹkan mára kaṣú wọn wípé ṣé wọn mọ̀, ṣé wọ́n fẹ́ pa màlúù ni? Ṣé wọ́n kúkú mọ̀ pé tí màlúù bá ti jẹ nǹkan yẹn yóò kí ló dá ṣe so nǹkan mọ́ ara igi wọn? Àwọn yẹn wọ́n béèrè pé àwa la ní nǹkan wa, ìtọ́ bá wù wá la lè fi sọ. Wọ́n lọ sẹ́wọ̀n o, wọ́n kó wọn lọ police station o, wọ́n fojú wọn rí màbò.
Wọ́n lu ẹ̀wọ̀n.
Ṣé àmọ̀ pé ìjọba ní bí àjàrà àdúgbò ni mo fi ló wà lọ́wọ́ ìjọba. Ó ṣeé ṣe fún wa láti lo ọ̀nà míì, ó ṣeé ṣe ká lo African method, ṣùgbọ́n níjọba ọ̀gá fọwọ́ sí ìyá náà ni ó padà jà wọ́n tọ́jú African method. Bàbá àti ìyá àti bàbá àtọmọdé àtàgbà náà fi ìyà jẹ nílùú Ọ̀yọ́. Wọ́n ní wọ́n so nǹkan tí ò yẹ ká so mọ́ ara igi kaṣú wọn. Aráàlú wa dá sí pé kí nìdí tẹ́bí ìṣerú ẹ̀ ríkì ni pé tí mo bá ní mọ́tò mi, nǹkan tó wù mí mo lè fi sọ. Ọ̀rọ̀ yẹn ńlá, ó lé wọ́n kó wọn d'Àbújá. Tó ọwọ́ ìjọba ló wà, kò sí lọ́wọ́ wa.
Ẹ má bínú, mo fẹ́ padà sínú ọ̀rọ̀ African method tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan. Ẹ bá wa yànnà náà délẹ̀délẹ̀. Tá a bá sọ pé African method, ó ti yá àwọn èèyàn kan, ṣùgbọ́n kó lè kún délẹ̀délẹ̀, ẹ bá wa ṣàlàyé ẹ̀. Kí ni African method?
Bàbá tó ní pé a máa gòkà láti ìsọ́sà ìdí tuntun lọ. In 1976, Ọbásanjọ́ gba ìjọba as head of state. Tẹ̀lé Clark olówó ní South Africa nígbà yẹn, Peter Clark. Ọbásanjọ́ wá sọ pé tá a bá bá wọn sọ́dún òyìnbó tá a bá gbọ́, ẹ jẹ́ á kó nǹkan tá a ní láfíríkà, nǹkan dúdú, ká lọ fi bóyìnbó jagun. Ibi tẹ́mi lọ yìí.
Ó dà,
Nǹkan tí mo sọ.
àwọn èèyàn kan náà ti ń sọ tipẹ́, wọ́n ní ẹ dira o, ẹ dira o, wọ́n ní bẹ́ẹ̀ yóò bá dira, wọ́n ní àfi kéèyàn máa ṣe gbogbo àwọn oògùn abẹnugọ̀ngọ̀.
Bàbá, bàbá,
Ṣé ẹ̀yin náà fọwọ́ sí bẹ́ẹ̀?
yẹsà, wàhálà tá a nílẹ̀ ní Usman Dan Fodio ló dá sílẹ̀. Ó ní nígbà tó ń bọ̀ wá, ó ní Ọlọ́run ti sọ fún wípé Nàìjíríà ilẹ̀ bàbá òun ni láti òkè ọya títí dénú omi. Àwọn sì ti ready láti gbà. 1804 ló sọ̀rọ̀ yẹn. Ṣé bàbá Fúlàní wọ Nàìjíríà ní 11th century? Ẹ̀ẹ́dá máa kùn ún tàn yẹn gùn, ṣùgbọ́n gbà tó dijọ́ kan, ṣé mọ̀ pé nínú gbogbo bí wọ́n ṣe bí àwọn Fúlàní ṣe rọ́wọ́ mú ní òkè ọ̀yà, state méjì péré ni wọ́n rí gbà. Wọ́n rí bọ́ọ̀lù gbà. Ẹ̀ka nẹ́bí ló sì ń jọba títí dọ̀là. Wọ́n bá wọn jà àwọn ọ̀nà state. Lẹ́yìn yẹn kò síbi tán gbà. Ṣùgbọ́n ẹ̀mí that Fulanism ìpè láti òkè lọ́hùn sísàlẹ̀ àwọn làwọn ní láti etí òfò inú yọ wọn lẹ́nu. Ṣùgbọ́n kíní kan dá mi lójú, túbọ̀ sún túbọ̀ sún, tó bá dàkókò kan èyí ó kọjú sí i.
Ó dà, ẹ ṣeun pẹ̀lú èrò yín tí ẹ fi síta yẹn. Ní báyìí, àwọn ọ̀dọ́ wa ọ̀pọ̀lọpọ̀ ń já pa, wọ́n ń já pa, wọ́n ní ẹ̀bí lè bá ṣe gbé èèyàn á sì tún bóde. Kí ni tẹ́ lè sọ lórí ẹ̀?
Bàbá, gbogbo àwọn tí wọ́n ń jápa, wọ́n lẹ́tọ̀ọ́ láti jápa torí pé wọ́n ti tó ogun mú wọn economically ní Nàìjíríà. Ṣùgbọ́n tó bá jápa sọ ẹgbẹ́ iṣẹ́ wo ni wọ́n ṣe? Bàbá, mo ní fídíò kan lọ́wọ́. Arákùnrin yẹn kúrò ní Nàìjíríà, Yorùbá ló sọ, àgbàdo ló yan. Ibi tó ti yan àgbàdo kò jìnnà sí Gatwick International Airport. Mo ní fídíò yẹn lọ́wọ́.
Èmi náà rí.
Yíyan àgbàdo, ó sì kúrò ní Nàìjíríà. Ibẹ̀lẹ̀ ti wá wò ó pé pẹ̀lú àgbàdo yíyẹ, could you have a robust economic life? Ẹni pé kò possible. Kì í ṣe pé ká jápa bọ̀, ẹ jẹ́ jápa with threat, kí la fẹ́ lọ sí náà. Èmi máa ń rí lápá kankan tó jápa, kò sí fíṣọ̀ fún wọn kí lọ́jọ́ ọ̀la wọn. Ìgbà tí ò bá ṣàfojúsùn.
Pé ó dáa kéèyàn ó jápa lásìkò yìí bó bá lórí ọ̀fẹ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tọ́, ẹ ṣeun o, inú wa dùn fún àwọn àlàyé tí ẹ ṣe pẹ̀lú bẹ́ẹ̀ ṣe fèrò yín síta ní dédé àsìkò yìí. Comrade Fẹ́mi Babalọ́lá yóò
Public affairs analyst, political and social commentator.
Ẹ ṣeun o, ṣùgbọ́n ká tó wá yọ̀ǹda yín pátápátá, ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta lápapọ̀ fáwọn tó ń gbọ́ yín.
Àmọ̀ràn mi nìyí wípé nǹkan kan wà tó ṣẹlẹ̀ ní Kẹ́ńyà nígbà kan, Arusha, ibi tí àwọn èèyàn ti protest wípé ìjọba ṣe kò dáa. Tí a bá tún wo tó tún ṣẹlẹ̀ ní Kẹ́ńyà lánàá, àwọn èèyàn tún protest. Níbi àwa wà docile, àwa docile tó jẹ́ pé ìjọba bá ti lọ, àbàmọ́ rẹ́rìn. Ibi tó bá yẹ ká ti gbé ojú wo ìjọba, ká gbé lẹ́wọ̀ wọn lójú, ẹja gbé lẹ́wọ̀ wọn lójú. Ẹ má jẹ́ adákẹ́, ẹja sọ̀rọ̀ síta. When you see something, say something.
Ẹ ṣé. Tọ́, ìbéèrè yín yẹn, ẹ ń tẹ́ fi parí ọ̀rọ̀ yẹn, màá fẹ́ mú béèrè jáde ń bẹ, ẹ jọ̀ọ́ ẹ má bínú, màá fẹ́ mú béèrè kékeré kan jáde. Ẹ ní káwọn èèyàn sọ̀rọ̀ síta, ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà táwọn èèyàn ti ń gbìyànjú àti sọ̀rọ̀ síta, bí ìgbà téèyàn bá ń fi kú ṣeré òun ló ń jẹ́, ọ̀pọ̀ ẹ̀mí ló sì ń ṣòfò láti ibẹ̀ lọ. Kí ni tẹ́ lè sọ lórí eléyìí? Ẹ má bínú pé mo sáré fàyín wá síbẹ̀ yẹn o.
Mi ò lè wá kú kì í tó ilé bàbá ẹ̀. Then number two, wọn lè pa gbogbo wa tán. A nílò láti dákẹ́. Ní tí wọ́n bá fẹ́, á sì fún wọn. A sọ pé ká dà lóru, ṣùgbọ́n ẹja kò léde tí wọ́n bá ṣe dáadáa. Àwa gangan náà yẹn mọ́ wa lọ́wọ́. Táwọn Awólọ́wọ̀ bá dákẹ́ nígbà yẹn, táwọn Zik bá dákẹ́ nígbà yẹn, tí gbogbo àwọn tí wọ́n jà fún òmìnira wa nígbà yẹn tó bá dákẹ́, àní débi tá lọ. Tí NADECO bá dákẹ́, àní ní democracy. Ẹja wa tá wá sí náà ká sọ̀rọ̀ jáde. When you see something, say something.
Comrade Fẹ́mi Babalọ́lá, ẹ ṣeun o, àdúpẹ́. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá jákèjádò àgbáyé ní dédé àsìkò yìí, kò ní jù báyìí lọ lórí ètò Tèmi tí ń tòótọ́. A nífẹ̀ẹ́ yín nítorí pé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn ò bá jẹ́ tẹni, kì í wò kàn ní ẹni. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti ń wò ó, ẹ sì ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ tún máa share ẹ̀ fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ já mèrò tiyín náà ní comment section. Ẹ lọ sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy, ibi tẹ́ ẹ ti rẹ́rìn àrín tàkìtì. À ń ṣe nǹkan tí yóò jẹ́ ká kẹ́kọ̀ọ́ nípa àṣà wa, èdè wa. Ẹ bá wa parí òwe eléyìí tá a máa ń gbé jáde yẹn, ẹ sì share ẹ̀ fáwọn ẹlòmíín. Ẹ má jẹ́ kí àwàdà àti ẹ̀rín pẹ̀lú ọgbọ́n tó wà nú ẹ̀ kó mọ sọ́dọ̀ yín nìkan. Tèmi tí ń tòótọ́, ẹ máa wò ó kẹ́ ẹ sì máa share ẹ̀ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí. Ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ nínú ayé.
ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.